Àmọ̀kẹ́ Àdè, ìgbésí ayé mi. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Iná ní to you.
Ọba Ọlọ́run dákun ṣe
Gbogbo wọn ló wà ní.
Aláya fi ṣe nírọ̀rùn fún mi.
Àwọn tó
A wá pé gbólóhùn Muhammad ìtàfikè náà ìtàfikè nìyẹn. Tá a bá ti wá pé, tá a bá ti wí ní àdìtú, alájà sẹ́ concentrate. Tá a bá ti wá wí ní àdìtú, a wá pè ní ògèrè. Tá a bá ti wá pè lógèrè yẹn, ẹ wá já wálẹ̀. Ṣe gbọ́dọ̀ báyẹn ní tó yé yín? Àjọ kéwù ni, ilé kéwù kan náà la lọ, àdìtú sì la fi kéwù. A kọ pé ní àdìtú, ẹsẹ̀ wá ṣe, tá a bá ti wá pé ògèrè, ẹsẹ̀ wá dùn. Gbogbo ẹjọ́, ẹ jẹ́ kí á pẹ̀lú pọ̀ sí ní bisimilayi rahman rahim. Ẹjọ́, please let concentrate, concentrate ni, concentrate ni. Ah ah, kí ló dé? Ẹ jájọ wí papọ̀, ẹjọ́, torí Ọlọ́run. Mímù hell mim Dal.
Mim. Dal.
Muhammad.
Muhammadu.
Allahu akbar. DJ, bá wa play kankan náà.
Ó pọ̀.
Yọ yọ.
Oh my God, it's my birthday. Oh my God, it's my birthday.
Ẹjọ́ àkáǹtì là ń ṣe lọ́wọ́.
Birthday to you. Happy birthday to you.
Ẹ jẹ́ kéèkì yẹn yọ. Ẹ jẹ́ kéèkì yẹn yọ. Ẹ jẹ́ kéèkì yẹn yọ. Kò tí tásìkò dáná owó ẹ̀jẹ̀ máa ná yẹn ná ọjà náà lè bá dání. Alájà. Àwọn ọ̀gá àgbà ló tún wọlé dé yìí. Aláàjì wa Àyìndé, Aláàjì wa Mọ̀súr. Àwọn ọ̀gá tiwa náà wọlé dé yìí. Wàláhì torí alájà mi sọ́wọ́ àwọn dé láti Ìbàdàn. Wàláhì. Ìyẹn kọ́ wọ́n sì gbèsè kò lè ní. Ẹ bọ́ kówó. Àmọ́ ìmọ̀ ìjà today. Ẹ wò ó, ibi tẹ́ náwó dé yẹn, ẹ dá dúró báyìí ná. Ẹ dá owó yẹn dúró báyìí ná. Alájà ló máa ṣe bẹ́ẹ̀. Ẹ dá owó yẹn dúró ná.
Obìnrin mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu.
Owó rèé o.
Ṣé ọmọ Ọlọ́run tí wọ́n gbàdúrà? Ó gbàdúrà ní ohun tó wù mí lè rí jẹ. Bàbá tó wù mí lè rí wọ̀. Ìsára tó wù mí lè rí wọ̀. Àpò tó wù mí lè rí lò. Ẹ̀gbọ́n wọ́n ní wọ́n máa rànjú, gbogbo àwọn tó rànjú yẹn. Ọlọ́run máa ń gbójú ẹ̀ lọ́wọ́. Mọ́júmọ́jú mo ní òfojú ẹ̀ báyìí. Ìgbà sí àjẹmú kò sẹ́ni bọ́ọ̀lì lórí o.